Ògo pẹ̀lú ogun wọ́n jọ wà ní ogun ló máa kọ́kọ́ yọjú sọ́mọ ẹ̀dá láti jẹ́ opponent. Tó o bá jagun yẹn tó yè tó o win ní ogun Paso ojú wa, wàá ṣẹ̀ṣẹ̀ wá dánmọ́ lógo Paso. Gbogbo àyè àmọ́ ẹ̀ o lábá ẹ̀ka kúnlẹ̀. O máa kọ́kọ́ jagun kúnlẹ̀ láàbàkà Paso kó tó dológo. Ogun àtògo ilé kan náà ọ̀nà jọ ń gbé. Àmọ́ tó o bá kan lẹ̀kùn, ogun ló máa kọ́kọ́ yọjú. Ibà sí òye pé kí ló fẹ́. Ẹ wá bẹ̀rẹ̀ ìjàkadì. Tó bá ní kó ṣógun mọ́lẹ̀ tó wí ní ogun Paso tó bá wọlé, wàá pàdé ògo. Ibà sí òye yẹ máa dọ̀rẹ́. Wàá wá dọ̀mọ́ lóògùn Àlàbí ó kárí ayé. Gbogbo ayé àmọ́ ẹ o. Àràbù ẹsẹ̀ ò káàkiri ó bá so. Tó o bá ti wá dọ̀mọ́ lógo tán, àwọn kan á máa bínú. Ìwọ ni oníbẹ̀ lọ́hùn dáadáa. Alábí rẹ̀ kò má bá a jẹ ogun. Wọ́n bínú ọmọ ológo.
Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo.
Àwọn bad belle people.
Wọ́n bínú ọmọ ológo.
They wan make it hard o.
Wọ́n bínú ọmọ ológo.
Àwa ò rí wọn.
Wọ́n bínú ọmọ ológo.
Ẹ̀yin tiwa ò rí wọn o.
Wọ́n bínú ọmọ ológo.
Àwa gan ò rí wọn.